Iṣẹ́ ìwàásù ìhìnrere tí a gbé lé wa lọ́wọ́ kò yàtọ̀ sí èyí tí àwọn àpòstólì Kristi tí wọ́n wàásù. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tí Ọlọ́run ń ṣe ní ìsìn tó yàtọ̀ sí èyí tó ń ṣe nígbà yẹn. Kí ni Ọlọ́run ń ṣe? Ó ń gba aráyé là.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti mú wa mọ ohun ìjìnlẹ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa lójú. Olúwa, ẹ là wá ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ó yé ayé wa padà, kó sì jẹ́ ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀. Nínú ẹ̀kọ́ tó kọjá, a parí ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí kejì. Ní báyìí, a ó lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta. Ìṣe àwọn Àpọ́stólì orí ìkẹta. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkíní. Ó sọ pé ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta láti ẹsẹ̀ ìkíní. Ó ní pé ǹjẹ́ Pétérù òun Jòhánù, ìyẹn ni Pétérù àti Jòhánù, jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Àṣẹ mọ̀ pé Bíbélì, ọ̀dọ̀ àwọn wo la ti kọ Bíbélì? Ọ̀dọ̀ àwọn Júù. Ọ̀dọ̀ àwọn Júù. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ Bíbélì náà, Júù ni wọ́n. Àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n kọ síbẹ̀, lọ́dọ̀ àwọn Júù náà ló ti ṣẹlẹ̀. Nítorí náà, ó ṣe pàtàkì láti mọ àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú wọn, tó ní í ṣe pẹ̀lú àwọn àṣà wọn, nítorí pé kò sí bí èèyàn ó ṣe sọ̀rọ̀ tàbí bí èèyàn ó ṣe kọ nǹkan tó jẹ́ pé àṣà àti ìṣe èèyàn ò ní jẹyọ nínú nǹkan téèyàn bá ń sọ. Ara ẹ̀ náà ni nǹkan tí mo kà yìí. Ó sọ nǹkan kan, ó ní pé ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Nítorí náà àwọn Júù nínú àṣà wọn, wọ́n ní wákàtí tí wọ́n ń pè ní wákàtí àdúrà. Tí wọ́n ń pè ní wákàtí àdúrà. Wọ́n láwọn wákàtí tí wọ́n ń pè ní wákàtí àdúrà tó jẹ́ pé àkókò tí wọ́n máa ń gbàdúrà nìyẹn. Tó jẹ́ pé bí àṣà wọn nìyẹn. Tó sì jẹ́ pé ó ti wà ń bẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá jẹ́ Júù, ìgbà tó bá ti ju wákàtí yẹn, gbogbo wọn á lọ gbàdúrà bí wọ́n ṣe máa ń ṣe nínú àṣà wọn nígbà yẹn nìyẹn. Ó wá sọ pé wákàtí kèló, wákàtí kẹsàn-án ọjọ́. Ìgbà wo ni wákàtí kẹsàn-án ọjọ́? Wákàtí kẹsàn-án ọjọ́ yìí, aago 3 ọ̀sán ni làwọn ń pè ní wákàtí kẹsàn-án ọjọ́, aago 3 ọ̀sán. Ìdí ẹ̀ ni wípé àwọn Júù, ojúmọ́, aago 6 àárọ̀ ni ojúmọ́ bẹ̀rẹ̀ fún àwọn Júù. Nítorí náà, nígbà tí wọ́n bá sọ pé wákàtí kẹsàn-án ọjọ́, wákàtí kẹsàn-án, tẹ́ bá ka wákàtí 9 láti aago 6 àárọ̀ yẹn, aago 6 òwúrọ̀ yẹn, wákàtí kẹsàn-án ọjọ́ ó bọ̀ sí aago 3. Nítorí náà, Pétérù àti Jòhánù, ìgbà wo ni wọ́n lọ gbàdúrà? Wákàtí kẹsàn-án ọjọ́. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la lè kọ́ níbẹ̀. Mo kàn ń ṣe ìpìlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ yẹn fún wa ni ká lè kọ́ àwọn ẹ̀kọ́ tí a fẹ́ ká kọ́ ńbẹ̀. Àwọn Júù, mo sọ pé wọ́n ní àkókò tí wọ́n máa ń gbàdúrà nínú ọjọ́. Àǹfààní sì wà níbẹ̀ náà. Àǹfààní wà nínú kéèyàn ní àkókò téèyàn máa ń gbàdúrà lọ́jọ́. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ sọ fún wa pé kò sí àkókò kan wà tó wà tó jẹ́ pé Ọlọ́run ò ń gbàdúrà. Ẹ jẹ́ á kọ́kọ́ mú yẹn wà lọ́kàn wa pé kò sígbà téèyàn gbàdúrà tọ́lọ́run ò yọ́nú sí tàbí tọ́lọ́run ò ní gbàdúrà. Ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n máa ń gbàgbọ́ wípé àgbà táwọn bá gbàdúrà ní aago 1 òru, àgbà táwọn bá gbàdúrà ní aago 2 òru, tàbí àdúrà àdájí tàbí ìṣọ́ òru yóò lágbára ju àdúrà téèyàn gbà lọ́sàn-án lọ. Kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi yẹn hàn wá wípé àwọn àkókò kan wà nínú ọjọ́ tó jẹ́ pé àgbà tá bá gbàdúrà ní àwọn àkókò yẹn lọ́lọ́run ó gbọ́. Kò sígbà tá a lè gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kò sígbà tá a lè gbàdúrà, kò sígbà tọ́lọ́run ò lè gbàdúrà. Ṣùgbọ́n àwọn àǹfààní wo ló wà nínú kéèyàn ní àwọn àkókò kan tó yẹ kó máa ń gbàdúrà? Pàápàá jùlọ tó yẹ pé níwọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá jí, a ó fẹ́ gbàdúrà. Ó sì ṣe pàtàkì pé mo sọ nígbà kan, mo sọ wípé téèyàn bá ti jí láàárọ̀, tó yẹ pé bóyá ẹni tó yẹ kó máa ń gbàdúrà láàárọ̀ ni, tó jẹ́ pé tó bá jí báyìí ó máa ń gbàdúrà. Ṣùgbọ́n tó bá dọjọ́ kan tó wá bẹ̀rẹ̀ sí sọ fún ara ẹ̀ wípé ṣé dandan ni kéèyàn gbàdúrà láàárọ̀ ni? Ṣé èèyàn ò lè gbàdúrà nírọ̀lẹ́ ni? Ṣé èèyàn ò lè gbàdúrà lọ́sàn-án ni?
Díẹ̀díẹ̀ ìgbésí ayé àdúrà rẹ̀ ó bẹ̀rẹ̀ sí mẹ́hẹ̀. Ìyẹn ni wípé kò ní máa gbà, kò ní dúró ṣinṣin mọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì, a sọ pé ó máa lack consistency. Nítorí pé láti lè ní ìdúróṣinṣin yẹn, a gbọ́dọ̀ ní àwọn àkókò kan tó yẹ ká máa ń gbàdúrà. Eléyìí ò ní í ṣe pẹ̀lú Ọlọ́run, kò ní í ṣe pẹ̀lú wípé ìgbà yẹn lọ́lọ́run ó gbàdúrà, kò ní í ṣe pẹ̀lú ìdáhùn àdúrà. Ẹ̀yà mú yẹn kúrò lọ́kàn wa. Nǹkan tó ní í ṣe pẹ̀lú ní ìdúróṣinṣin wa. Tó bá ti di pé èèyàn ò tí èèyàn máa ń gbàdúrà láàárọ̀ tẹ́lẹ̀, tó yẹ kí ó bá jí bá gbàdúrà, tó di wípé ó pa ọjọ́ kan jẹ, ó pa ọjọ́ méjì jẹ, díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ wá rí i pé nígbà tẹ́ni yẹn ó bá wá padà wá láti máa gbàdúrà, àdúrà yẹn ó wà ṣòro. Kí ló fà tó fi ṣòro fún un? Nítorí pé ó ti bẹ̀rẹ̀ sí í pa àwọn àkókò àdúrà rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí í pa á jẹ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wa tá a dàgbà sínú ilé ìdílé onígbàgbọ́, ẹ ó rí i pé tá a máa jí láàárọ̀, wọ́n á gbàdúrà, wọ́n á kọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ẹ̀ ò ní pé torí ìdúróṣinṣin. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé ìdí ẹ̀ tí àwọn fi ń ṣe bẹ́ẹ̀ ni pé káwọn lè fi tọlọ́run ṣáájú. Kò sí nǹkan tó burú ńbẹ̀ ká fi tọlọ́run ṣáájú nínú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe lójoojúmọ́. Ṣùgbọ́n àkókò tá à ń gbàdúrà kò ń ṣe pé òun ló ní í ṣe pẹ̀lú bọ́lọ́run ṣe ń gbọ́ àdúrà, ṣùgbọ́n nítorí wa ni ká lè dúró ṣinṣin. A sọ pé ó máa ń jẹ́ kí ènìyàn dúró ṣinṣin àti tẹ̀síwájú nínú ìgbésí ayé àdúrà. Kì í ṣe wípé tí a kò bá gbàdúrà ní wákàtí kan, kì í ṣe pé tí a kò bá gbàdúrà ní wákàtí kan pàtó wípé Ọlọ́run kò ní gbọ́. Mo ṣàlàyé yẹn fún wa. A sọ pé ohun tí Pétérù àti Jòhánù ń ṣe yìí tó fi hàn wípé àwọn ìṣesí àwọn Júù, tó fi hàn wípé ìṣesí àwọn Júù sì wọ́pọ̀ nínú ayé àwọn àpọ́stélì ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́. A ó rí i pé mo sọ fún wa wípé àkókò yẹn Bíbélì pè ní àkókò àdúrà. Aago 3 yẹn, ìyẹn ní wákàtí kẹsàn-án ọjọ́ yẹn, Bíbélì pè ní kíni o? Àkókò àdúrà. Àkókò àdúrà. Mo dẹ̀ ṣàlàyé fún wa wípé ìdí ẹ̀ tó fi pè ní àkókò àdúrà ni pé torí pé Júù làwọn tó ń bá sọ̀rọ̀, ẹni tó ń kọ́ Júù ni. Tí wọ́n bá sọ wípé àkókò àdúrà, gbogbo wọn náà mọ àkókò tí wọ́n ń sọ. Tó bá jẹ́ pé àkókò tí Pétérù àti Jòhánù, tí Pétérù àti Jòhánù tí wọ́n yàn, Pétérù wọn Jòhánù, tó bá yẹ pé àkókò tí wọ́n yàn láti gbàdúrà, òun náà ni àkókò tí gbogbo àwọn Júù máa ń gbàdúrà, àtàwọn tó jẹ́ onígbàgbọ́, àtàwọn tó jẹ́ aláìgbàgbọ́, àtàwọn tó jẹ́ Júù tó yẹ pé wọn gbàgbọ́ nínú Kristi, wọn ò tiẹ̀ gbàgbọ́ pé Kristi pé Olúwa, gbogbo wọn náà máa ń gbàdúrà ní àkókò yẹn. A jẹ́ wípé ara nǹkan tó yẹ ká mọ̀ nípa Pétérù àti Jòhánù tí yẹn kọ́ wa ni pé ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́, a jẹ́ wípé àwọn ìṣesí àwọn Júù ó sì wà nínú àwọn ìwà wọn. Kò ń ṣe pé mò ń sọ pé ìwà tí wọ́n ń hù burú o, ṣùgbọ́n mo kàn á ń fi yé wa ni pé tó bá jẹ́ wípé nǹkan tó wà nínú àṣà wọn tí wọ́n ti bẹ̀rẹ̀, torí pé kò àdúrà tí wọ́n lọ gbà ní aago 3 ọ̀sán yẹn kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ lọ gbàdúrà yẹn nìyẹn o. Gẹ́gẹ́ bí ìṣesí wọn bí wọ́n ṣe máa ń ṣe, torí pé Júù ni wọ́n, kí wọ́n tó pàdé Kristi ganan ti máa ń ṣe bẹ́ẹ̀, torí pé Júù ni wọ́n. Nítorí náà nǹkan tí wọ́n ń ṣe kí wọ́n tó pàdé Kristi, nǹkan tí wọ́n ń ṣe kí wọ́n tó gba ẹ̀mí mímọ́, wọ́n sì tẹ̀síwájú láti máa ṣe. Ìyẹn ló fi hàn wípé kò ń ṣe wípé bóyá ká tẹ̀lé wọn nínú ìṣe yẹn pé àwọn nǹkan táwọn ti ń ṣe tó jẹ́ àṣà wa ká tẹ̀síwájú, rárá. Nǹkan tí mò ń sọ ni pé ká lè mọ̀, tá a bá nìyẹn lọ́kàn yìí pé àwọn àṣà wọn sì ń jẹyọ nínú àwọn ìṣesí wọn. Àwọn nǹkan míì wà nígbà tá a bá ka àwọn nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì yìí, ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe àwọn nǹkan yẹn tàbí tí wọ́n fi ń sọ àwọn nǹkan yẹn yóò ráyè yé wa láti mọ̀ wípé àwọn àṣà wọn náà sì wà lára wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwa náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa náà lè ní wákàtí nínú ayé wa tó jẹ́ pé a pè ní wákàtí àdúrà. Sẹ́yìn kí mo sọ fún wa wípé pàtàkì wákàtí àdúrà ò ní fún ìdúróṣinṣin, kò ń ṣe fún ìdáhùn àdúrà, fún ìdúróṣinṣin. Ẹ jẹ́ n kọ yẹn sílẹ̀. Bá a sọ pé wákàtí àdúrà, kéèyàn ní wákàtí àdúrà, kí ló wà fún? A sọ pé wákàtí àdúrà, wákàtí àdúrà, ǹjẹ́ ó wà fún ìdáhùn àdúrà? Pé kọ́lọ́run ó lè dáhùn àdúrà wa? Ǹjẹ́ ó wà fún ìdáhùn àdúrà? Rárá, kò sí fún ìdáhùn àdúrà. Kí ló wà fún? Ó wà fún ìdúróṣinṣin, ìdúróṣinṣin, ìdúróṣinṣin fún onígbàgbọ́. Nǹkan tó wà fún nìyẹn. Nítorí náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan náà, àwa náà lè ní wákàtí tó jẹ́ wípé tá a bá fẹ́ kí ìgbésí ayé wa, ìgbésí ayé àdúrà wa kó lágbára, kó sì dúró ṣinṣin. Kó lágbára túmọ̀ sí wípé Kò ń ṣe pé kéèyàn gbàdúrà fún wákàtí 4, wákàtí 5 lónìí, ṣùgbọ́n kó yẹ pé fún ọ̀sẹ̀ 2 kó má gbàdúrà, ìyẹn kò dúró ṣinṣin nínú ìgbésí ayé àdúrà rẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ ìgbésí ayé àdúrà tó dúró ṣinṣin, tó wà consistent, kí ni nǹkan tá a ṣe? Àwa náà ó yan àwọn àkókò nínú ayé wa pé àkókò yìí àkókò àdúrà nígbà kò ń sí àkókò tó yẹ pé èèyàn ó tún mú fóònù dání, tí ó yẹ pé bó ṣe ń gbàdúrà náà ni ó tún máa wo fóònù, ni ó tún máa wo pé ah, mẹ́sẹ̀gì kan ti wọlé o, nǹkan kan ti wọ Instagram o, rí nǹkan kan tó wọ Twitter ni. Rárá, kò ń ṣègbà yẹn la máa ṣerú nǹkan bẹ́ẹ̀, nítorí pé a sọ pé wákàtí a fi sọ́tọ̀ ni wípé ó jẹ́ wákàtí àdúrà fún wa ká lè dúró ṣinṣin nínú àdúrà. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 yẹn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 2 báyìí. Ó ní pé wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ lé ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹ́jú mọ́ ọn pé pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Ó sì fiyè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wípé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èyí nì, mo fi fún ọ lí orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Lí ojú kan náà ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn. Ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí i, ó ń rìn, ó ń yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun ni ó ti jókòó ń ṣagbe lé ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣẹ lára rẹ̀. Níbẹ̀ yẹn iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Nínú iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀, yàrá rí pé ìmúláradá ọkùnrin tó jẹ́ pé ó jẹ́ amókùn, àwọn gbàdúrà fún wọn, wọ́n mú láradá ní orúkọ Jésù Kristi. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà níbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ kí a ṣàkíyèsí. Ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká ṣàkíyèsí ni pé mo fẹ́ ká ṣàkíyèsí ìgboyà Pétérù. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ 6 yẹn kà. Ó ní pé Pétérù wí pé fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. A ó rí i pé níbẹ̀ yẹn ó fi ìgboyà hàn. Ìgboyà tí Pétérù ní láì tí ì gbàdúrà, torí pé kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ń lọ sínú tẹ́ḿpìlì, àti ṣàlàyé yẹn ní ẹsẹ̀ 1 pé wọ́n ń lọ sínú tẹ́ḿpìlì lé àkókò àdúrà láti gbàdúrà. Ṣùgbọ́n kí wọ́n ó tó débẹ̀, nígbà tí wọ́n fẹ́ wọlé ni wọ́n ti rí ọkùnrin yẹn tó wà ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì. Ṣùgbọ́n ẹ wo ìgboyà tí Pétérù níbẹ̀ yẹn, ẹ wo orú ìgboyà yẹn. Ìgboyà yẹn ni wípé, ṣé ẹ mọ̀ wípé Bíbélì sọ wípé ẹni yẹn ń wò wọ́n bí ìyá pé ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn, torí pé táwọn èèyàn bá kọjá ń bẹ̀, ó ní àwọn nǹkan tán máa ń fún. Kí ni wọ́n máa ń fún? Wọ́n á wò bóyá àwọn lówó lọ́wọ́, owó ló fẹ́ gbà lọ́wọ́ wọn. Nítorí pé Bíbélì sọ pé ó ń ṣagbe, nítorí náà àwọn èèyàn máa ń fún un lówó ni. Tó bá sì wojú wọn, ó ń rò pé àwọn tán fẹ́ wọlé ìpá wọn náà ó fún un lówó. Pétérù wá sọ fún un wípé a mọ nǹkan tó fẹ́ o, a mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ gbà. Nítorí náà wúrà àti fàdákà yẹn ni pé mi ò ní nǹkan kan, mi ò ní nǹkan kan lọ́wọ́ tó ní í ṣe pẹ̀lú ti ara, tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń retí. Ó ní ṣùgbọ́n nǹkan kan wà tí mo ní. Nítorí náà ó ní nǹkan kan nípa ti ẹ̀mí, ó sì dá lójú bó ṣe máa ń dá àwọn tó bá ní wúrà àti fàdákà tó kọ́kọ́ dárúkọ yẹn, bó ṣe máa ń dá wọn lójú tí wọ́n bá ní ní àpò wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run, àmì òróró tí Pétérù ní ló dá lójú. Nítorí náà gbólóhùn tó sọ yẹn gbólóhùn ìgboyà ni. Ẹni tí ò bá ní ìgboyà òun kò ń sọrú gbólóhùn báyẹn jáde. Nítorí náà gbólóhùn yẹn fi ìgboyà hàn. Ṣùgbọ́n ó yani lẹ́nu wípé tó bá tẹ̀ jẹ́ wípé bóyá ó ṣẹ̀ṣẹ̀ gbàdúrà ni tó sì ní ìgboyà yẹn, a gbọ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ gbàdúrà ni, nítorí náà kò yani lẹ́nu pé ó ní ìgboyà. Ṣùgbọ́n kò tí ì gbàdúrà, kò tí ì wọnú tẹ́ḿpìlì láti gbàdúrà. Kí nìyẹn fi hàn fún wa? Ìyẹn fi hàn wípé a jẹ́ wípé ó ní ìgbésí ayé àdúrà tó múnádóko ni. Tó bá jẹ́ pé ẹni tí ò ní ìgbésí ayé àdúrà tó múnádóko ni, a jẹ́ ìyẹn ni pé ẹni tó jẹ́ pé ìgbésí ayé àdúrà rẹ̀ tó jẹ́ pé kò lè lọ títí, kò rinlẹ̀, kí ni nǹkan yóò ṣẹlẹ̀? Ó lè sọ pé ah, Wo ákàtì ẹ̀ ṣe ìyàpò òun ò rí ni. Nígbà tó bá ṣe ìyàpò òun ò rí, á wá sọ pé jẹ́ kí n lọ gbàdúrà, tí n bá gbàdúrà màá padà wá. Ṣùgbọ́n rárá, nítorí pé ó ti máa ń gbàdúrà, ó ti máa ń gbàdúrà, ó sì ti bá Jésù rìn, ó ti rí àdúrà nínú ìgbésí ayé Jésù. Jésù jẹ́ ọ̀kan nínú àwọn tó gbàdúrà jù nínú Bíbélì. Jésù jẹ́ ọ̀kan tó bá yẹ pé ẹnìkan tiẹ̀ wà tí ò yẹ kó gbàdúrà, Jésù ló yẹ ó jẹ́. Ṣùgbọ́n Jésù wà lára àwọn tó gbàdúrà jù. Ó ti rí ìgbésí ayé àdúrà nínú ayé Jésù, ó ti bá Jésù rìn, ó sì rí wípé nígbà tí Jésù ó bá ṣiṣẹ́ ìyanu, Jésù ń ṣẹ̀ṣẹ̀ lọ gbàdúrà, nítorí wípé ó ti ní ìgbésí ayé àdúrà tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, torí pé ó ṣe iṣẹ́ ìyanu yẹn, ó sọ ọ̀rọ̀ yẹn jáde, ó sọ ọ̀rọ̀ ìgboyà jáde láì ṣe wípé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gbàdúrà, sọ fún wa wípé àjẹ́ pé ìgbésí ayé àdúrà rẹ̀ ó ṣe kí ni o, ó rinlẹ̀ nìyẹn. Nítorí náà sọ pé ìgbésí ayé àdúrà tó gbóná máa ń fún onígbàgbọ́ ní ìgboyà. Ẹni tó wẹ́ pé ó máa ń gbàdúrà dáadáa, irú ẹni bẹ́ẹ̀ náà ó ṣe kí ni o, yóò ní ìgboyà. Àtàbáwo Iṣẹ́ àwọn àpòstélì, ẹ já wo Iṣẹ́ àwọn àpòstélì nígbà tí gbogbo orí kẹrin yẹn, ẹ já wo orí kẹrin ní ìsìn, orí kẹta la wà, ṣùgbọ́n a ó padà sórí kẹta yẹn. Ẹ já lọ wo orí kẹrin báyìí, ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 31. Gbogbo wọn náà jọ gbàdúrà yẹn báyìí. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbàdúrà láti ẹsẹ̀ 31 sí 33. Ó ní pé kí ìwọ kí ó sì fi nínà ọwọ́ rẹ̀ sí dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣẹ lé orúkọ Jésù ọmọ mímọ́ rẹ̀. Nígbà tí wọ́n gbàdúrà tán, ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀ o. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni àdúrà mú wá fún wọn? Ìgboyà. Nítorí náà ìgbésí ayé àdúrà tó rinlẹ̀ dáadáa ó máa ń jẹ́ kí kíni, ó máa ń jẹ́ kí onígbàgbọ́ ní ìgboyà. Yẹn ni pé tá a bá dúró ṣinṣin nínú ìgbésí ayé àdúrà wa. Jésù náà sọ nípa eléyìí nínú Matthew. Ẹ já wo Matthew orí 17, orí 17, ká wá wo ẹsẹ̀ 20 yẹn ní ẹsẹ̀ 20. Ó ní Jésù sì wí fún wọn pé nítorí àìgbàgbọ́ yín ni, lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè kí ó sí wípé sí níyìn lọ. Jésù sì wí fún wọn pé nítorí àìgbàgbọ́ yín ni, lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè yìí pé sí níhìn yìí lọ sí ọ̀hún, yóò sì ṣí, kì yóò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. A ó rí báyìí, ó sọ nípa ìgbàgbọ́, ó wá ní irú èyí kì í jáde lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé irú ẹ̀mí òkùnkùn ló ń sọ. Rárá o, ó ń sọ nípa irú ìgbàgbọ́ yẹn, irú ìgboyà yẹn kì í jáde, kò lè jáde tí òun bá ṣe nípa àwẹ̀ àti àdúrà. Nítorí náà ó sọ nípa ìbáṣepọ̀ tó wà nínú àdúrà àti kíni o, àti ìgboyà. Téèyàn ò bá ti ní ìgboyà, kí ni a ní láti ṣe? Gbàdúrà, àdúrà. A ó gbàdúrà títí tó jẹ́ wípé a ó fi ní ìgboyà, títí tó jẹ́ pé a ó fi bẹ̀rẹ̀ sí rí nǹkan kan náà pẹ̀lú Ọlọ́run, débi wípé a ní rí kò ṣeé ṣe nínú nǹkan tó jẹ́ pé ó jẹ́ ìdojúkọ fún wa. Àdúrà ló máa ń fà. Ìgbésí ayé àdúrà ni ò kì í jẹ́ kéèyàn rí nǹkan gẹ́gẹ́ bí nǹkan tó ṣòro. Ó sọ wípé ó ní pé fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe, ohun gbogbo ni ṣíṣe. Jésù á ràn wá lọ́wọ́. Nínú Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, orí kẹta yẹn tá a wà yẹn, ẹ já padà sí Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta yẹn, gbogbo bí tá a kà yẹn, a sì ń gbìyànjú láti ṣàlàyé ẹ̀. Ẹ já wo ẹsẹ̀ ìkẹfà, ẹ jẹ́ ẹsẹ̀ kẹfà, ẹsẹ̀ kẹfà. Ó ní pé Pétérù sì wí pé fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ lé orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Nítorí náà a sọ pé Pétérù mọ̀ yìí pé òun ní agbára náà. Mo ṣàlàyé yẹn fún wa. Ìgboyà ní ìdánilójú ìwàláàyè Ọlọ́run àti agbára Ọlọ́run pẹ̀lú wa. A ó rí i pé ìgboyà kò ń ṣe pé ìgboyà ló ń fún èèyàn ní ìwàláàyè Ọlọ́run, kò ń ṣe pé ìgboyà ló ń fún èèyàn ní agbára Ọlọ́run, ṣùgbọ́n ìgboyà ó máa ń fúnni ní ìdánilójú wípé a ní agbára Ọlọ́run. A ó rí i pé nǹkan tó sọ, ó ní pé ohun tí èmi ní ni mo fi fún ọ. Kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ ń gbàdúrà nígbà yẹn pé Ọlọ́run fún mi ní kinní rárá. Ó ní ohun tí èmi ní, ó mọ̀ pé òun ní, ó sì ní ìdánilójú. Nítorí náà kí ni ìgboyà? Ó ní ìdánilójú wípé a ní ìwà láàyè àti agbára Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá tún wo ní ẹsẹ̀ kẹfà yẹn, nǹkan mìíràn wà tó yẹ pé mo tún fẹ́ ká kọ́ nínú ẹsẹ̀ kẹfà yẹn. A sọ pé ohun tí Pétérù ṣe kì í ṣe àdúrà. Nǹkan tó ṣe ń bẹ̀ yẹn, a rí i pé Pétérù sọ nǹkan kan ní ẹ jẹ́ á wo gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ kẹfà yẹn. Ó ní pé lé orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Dìde kí o sì máa rìn. Ìyẹn òun ṣàdúrà. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé a lè rò pé àdúrà ni, torí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé a máa ń kó oríṣiríṣi nǹkan papọ̀. Tá a sọ pé àdúrà ni gbogbo ẹ̀, ó yá gbàdúrà. Ìgbà míì wà tó bá yẹ pé ẹlòmíì wà tó yẹ pé ó tiẹ̀ lè máa lé ẹ̀mí èṣù jáde, á sì máa fèdè tuntun sọ̀rọ̀. Bó ṣe ń lé ẹ̀mí èṣù jáde, á máa fèdè tuntun sọ̀rọ̀, ó sì ń lé ẹ̀mí èṣù jáde ni. Nǹkan tí ìbéèrè pàtàkì ni pé ta ló ń bá sọ̀rọ̀? Ṣé ẹ̀mí èṣù ló ń bá sọ̀rọ̀ ni àbọ̀lọ́run ló ń bá sọ̀rọ̀? Nítorí pé téèyàn bá ń ẹni tó bá ń fèdè tuntun sọ̀rọ̀, ta ló ń bá sọ̀rọ̀? Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Bíbélì sọ fún wa bẹ́ẹ̀. Ó ní ẹni tó ń fi èdè tuntun sọ̀rọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀, wípé Ọlọ́run ló ń bá a sọ̀rọ̀. Nítorí náà, ṣùgbọ́n ìdí ẹ̀ táwọn èèyàn fi máa ń ṣe bẹ́ẹ̀ ni pé a kì í sábà fi yàtọ̀ sínú nǹkan méjì. Nǹkan méjì ni ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé a máa ń kó wọn papọ̀. Èkíní, ó ní àdúrà, ó ní àdúrà. Èkejì, ó ní pípa àṣẹ. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Àdúrà gbígbà, àdúrà gbígbà àti pípa àṣẹ tàbí àṣẹ pípa. Àṣẹ pípa, kéèyàn máa pàṣẹ, ó yàtọ̀. Àdúrà, ta là ń gbàdúrà sí? Ọlọ́run lèèyàn ń gbàdúrà sí. Ọlọ́run lèèyàn ń gbàdúrà sí. Èèyàn ń pa àṣẹ fún Ọlọ́run. Ta là ń pàṣẹ fún? Ìṣòro tàbí ẹ̀mí àìmọ́, ẹ̀mí àìmọ́ tàbí ẹ̀mí òkùnkùn tàbí ẹ̀mí búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ orúkọ tá a bá pè wọ́n, ẹ̀mí èṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn yẹn là ń pàṣẹ fún. Èèyàn ń pàṣẹ fọlọ́run. Nítorí náà ìyàtọ̀ wà nínú méjèèjì. Èèyàn lè pàṣẹ fún èèyàn náà pé ok, ẹ ṣe báyìí. Command ni wọ́n máa ń pè ní èdè Gẹ̀ẹ́sì. A kì í command Ọlọ́run. A máa ń gbàdúrà sí Ọlọ́run, yẹn máa ń bẹ̀bẹ̀ àdúrà. Díẹ̀ tàbí ń pè ní ẹ̀bẹ̀ àdúrà nìyẹn. Téèyàn bá ń bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀bẹ̀ àdúrà ni. Èèyàn ò kì í pa àṣẹ fún Ọlọ́run. Nítorí náà, nígbà tí Pétérù tó sọ̀rọ̀ ní ẹsẹ̀ kẹfà yẹn tó sọ pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ṣé àdúrà nìyẹn àbí ó ń pàṣẹ? Ó ń pa àṣẹ ní. Èkejì ni kò ń ṣàdúrà, kò ń ṣàdúrà. Máa fún wa ní àpẹẹrẹ mìíràn nínú Bíbélì. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Máàkù. Máàkù ní eléyìí látara nǹkan tí Jésù sọ. Máàkù orí 11, orí 11. Máàkù orí 11 ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23. Ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣe rí báyẹn, wí fún kí ni o? Ṣé àdúrà nìyẹn? Rárá. Ó ní wí fún òkè, wí fún òkè. Òkè ó jẹ́ kí ni o? Ó ṣàpèjúwe ìṣòro ìyẹn ni tàbí ìdojúkọ. Ìdojúkọ ló ń sọ ń bẹ̀ yẹn. Ìdojúkọ ó ní tàbí ìpèníjà. Ẹni tó bá wí fún òkè, kò sọ wípé ẹni tó bá wí fún Ọlọ́run. Ó ní pé ẹni tó bá wí fún òkè yìí wípé sídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ wípé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún. A ó rí i pé nǹkan tó wí, kò sọ pé nǹkan tó gbà ládùúrà, nǹkan tó wí, ta ló wí fún? Ó wí fún òkè. Ṣé Ọlọ́run ló wí fún? Rárá. Nítorí náà ìyẹn àṣẹ pípa ni, kò ń ṣàdúrà. Ẹ jẹ́ ká wá fìyàtọ̀, ẹ jẹ́ ká wá wo ìtàn kan tó jẹ́ pé ó ní méjèèjì. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù níbi tí Jésù Kristi tó ti jí Lásárù dìde. Jòhánù orí 11, Jòhánù orí 11 ẹsẹ̀ 42 yẹn ní ẹsẹ̀ 42. Ẹ jẹ́ ká wò ẹsẹ̀ 42. Ó ní pé ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 41. Ó ní nígbà náà lé àwọn ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, ká tó sọ nǹkan tí Jésù sọ, kí lẹ rò pé Jésù fẹ́ ṣe ńgbà yẹn? Só fẹ́ gbàdúrà ni àbò fẹ́ pàṣẹ? Ẹ já wo nǹkan tó tẹ̀lé. Ó ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ tèmi. Ṣé ó pàṣẹ ni àbò gbàdúrà? Ó gbàdúrà. Àdúrà ni, ó kàn jẹ́ pé àdúrà ọpẹ́ ni, ṣùgbọ́n àdúrà ló gbà. Ó ní bàbá, nítorí ẹni tó ń bá sọ̀rọ̀ Ọlọ́run, a sọ pé Ọlọ́run lè máa ń fàdúrà bá sọ̀rọ̀. Ó ní pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ ti gbọ́ ti èmi. Èmi sì ti mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí, kí wọn kí ó lè gbàgbọ́ wípé ìwọ lè rán mi. Nítorí ẹ rí i pé àdúrà ló ń gbà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé ní ìsìn. Ó ti wá dẹ́kun àdúrà báyìí.
Ó wá fẹ́ bọ́ sí ìkejì yìí, pípa àṣẹ. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣe. Ó ní pé nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe lé ohùn rárá pé Lásárù jáde wá. Ṣàdúrà nìyẹn? Rárá, àṣẹ nìyẹn. Ó pàṣẹ nìyẹn. Nítorí náà ìyàtọ̀ wà nínú méjèèjì, nínú pé èèyàn ń gbàdúrà àti pé èèyàn ń pàṣẹ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé bí ìfẹ́ Ọlọ́run ṣe máa ń ṣẹ ní nípa iṣẹ́ ìyanu. Ní báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta yẹn? Iṣẹ́ ìyanu àbí? Mo fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu ní ìsìn. Àwọn nǹkan kan wà tí màá sọ nípa iṣẹ́ ìyanu. Àwọn nǹkan tí màá sọ nípa iṣẹ́ ìyanu ní orí lábẹ́ orí ibi tá a dé, orí kẹta tá a dé yìí, nítorí pé nǹkan tó pọ̀ jù níbí báyìí ó ní ọ̀rọ̀ iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn àti ìhà táwọn èèyàn kọ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìgbà tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ àti nǹkan tó fà láàrin àwọn èèyàn, nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Nítorí náà nǹkan tá a máa sọ ní orí kẹta yìí yóò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu, nítorí pé ìgbà ìkíní tá a rí tíṣẹ́ ìyanu ṣẹlẹ̀ lélẹ́yìí, tí ìyanu tá a lè pè ní báyà iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìwòsàn. A rí ìfarahàn ẹ̀mí mímọ́ o ní ọjọ́ Pentecost nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, ṣùgbọ́n nǹkan tá à ń pè ní iṣẹ́ ìyanu yìí ṣe working of miracles tá a rí wípé ó ṣẹlẹ̀ ìgbà àkọ́kọ́ lélẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì ká ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu. Àwọn nǹkan tí màá sọ, oríṣi àwọn nǹkan yẹn mo ti tọ́ka sí wọn ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kọjá. Nítorí náà mi ò ní tẹnumọ́ jù torí àkókò wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nítorí náà ẹ jẹ́ ká sọ nípa èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ á sọ nípa èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹjọ yẹn, ẹsẹ̀ ìkẹjọ ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta yẹn. Ó ní pé ó sì ń fò sókè, ó dúró, sì bẹ̀rẹ̀ sí rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Níbẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Iṣẹ́ ìyanu di ṣíṣe, àbí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, iṣẹ́ ìyanu di ṣíṣe. Òun ní nǹkan kìíní tó kọ́ máa ń ṣẹlẹ̀ nígbà tí iṣẹ́ ìyanu bá di ṣíṣe. A fẹ́ wo ìpinnu Ọlọ́run, èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìyanu. Nítorí náà ibẹ̀ yẹn kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ ìyanu di ṣíṣe. Ìyẹn ni pé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Ẹ jẹ́ á sọ pé ó ṣẹlẹ̀. Iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Nǹkan kìíní nìyẹn. Kí ni nǹkan kejì tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ já wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní gbogbo ènìyàn ń rí i, ó ń rìn, ó sì ń yin Ọlọ́run lógo. Ó ní gbogbo èèyàn rí wọn, ó ń rìn, ó sì yin Ọlọ́run. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni wípé iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yìí, ó pe àkíyèsí àwọn ènìyàn. Àwọn ènìyàn sẹ́wọ̀n pé tí wọ́n pé ibì kan ti wà tẹ́lẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn máa ń wàásù, bóyá èèyàn kan wà níbẹ̀ tó máa ń wàásù, tó máa ń wàásù, táwọn èèyàn ò kọbi ara sí, ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ sí wo ojú afọ́jú sàn, tí odi bẹ̀rẹ̀ sí àfọhùn, tádití bẹ̀rẹ̀ sí gbọ́ràn, táwọn amúkùn bẹ̀rẹ̀ sí fò sókè, tí wọ́n ń fò fáyọ̀, tí wọ́n sì ń rìn, a ó rí i pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí kọbi ara sí. Wọ́n máa ká nǹkan kan máa wà tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. A ó rí i pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí péjọ, tó sì jẹ́ pé ẹni tó ń wàásù yìí bó kékékékéké báyìí, tó pariwo pariwo, tó ń rẹ̀ fẹ́ ha báyìí, àwọn èèyàn kan máa ń gba wájú ẹ̀ kọjá tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n tí iṣẹ́ ìyanu bá ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé yóò pe àkíyèsí àwọn ènìyàn. Nítorí náà nǹkan tó kọ́ máa ṣẹlẹ̀ ni pé iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, kí ni iṣẹ́ ìyanu máa ń ṣe o? Òun ni wípé ó máa ń pe àkíyèsí àwọn ènìyàn. Ẹ ó rí i pé inú iṣẹ́ ìyanu, inú iṣẹ́ ìránṣẹ́ tó yẹ pé iṣẹ́ ìyanu bá pọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àwọn èèyàn ó pọ̀ ńbẹ̀, nítorí pé iṣẹ́ ìyanu máa ń pe àkíyèsí àwọn ènìyàn. Ó jẹ́ bí kàyéfì ni. Kí wá ní nǹkan kẹta tó ṣẹlẹ̀? Ẹ já wo ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12. Ó ní pé nígbà tí Pétérù sì rí, ó dáhùn, ó wí fún àwọn ènìyàn pé, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí a fi ń ṣe yín sí èyí, tàbí èéṣe tí ẹ̀yin fi ń tẹjú mọ́ wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa lè a fi ṣe tí ọkùnrin yìí fi ń rìn? Ṣẹ̀rí báyẹn, ó ní pé ó lo àǹfààní yẹn láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà nǹkan kẹta tí àwọn ènìyàn, bí iṣẹ́ ìyanu ṣe máa ń ran ìhìnrere lọ́wọ́ ní nǹkan tá à ń sọ yìí o. Tí iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà yẹn á pe àkíyèsí àwọn ènìyàn. Lẹ́yìn ìgbà yẹn ó ní wípé a ó lo àǹfààní Lo àǹfààní yìí láti ṣe kí ni o? Láti wàásù ìyìn rere Kristi. A ó lo àǹfààní yẹn láti wàásù ìyìn rere, wàásù ìyìn rere, ìyìn rere Kristi. Nítorí náà, tó bá jẹ́ wípé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ tí àwọn èèyàn péjọ nítorí iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀, tàbí wọ́n máa rí i pé iṣẹ́ ìyanu máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa tàbí nínú ìjọ wa, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ibi tó parí sí leléyìí, lẹ́yìn ìgbésẹ̀ kejì yìí ibẹ̀ ló parí sí, a lo àǹfààní yẹn láti lè jẹ́ kí wọ́n mọ Kristi, a jẹ́ wípé a ò mú ìpinnu Ọlọ́run ṣẹ. Lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ṣùgbọ́n a ò mú ìpinnu Ọlọ́run ṣẹ. Nítorí náà ó ṣeé ṣe kí iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀ ṣùgbọ́n kó ìpinnu Ọlọ́run má di ṣíṣe. Nítorí pé ìpinnu Ọlọ́run, kí ni èròǹgbà Ọlọ́run? Ó ní pé káwọn èèyàn lè wá sí ìgbàlà. Nítorí náà tí iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀ ṣùgbọ́n tó jẹ́ wípé a ò lo àǹfààní yẹn láti sọ pé báyìí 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 ẹ ti dé báyìí, a wà kọ́ yín ní ọ̀rọ̀, ó yẹ jókòó, a wà kọ́ yín ní ọ̀rọ̀ Ọlọ́run, a ó kọ́ yín nípa Kristi, tí yẹn ò bá ti sí ń bẹ̀, bí ìgbà wípé iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn ó kàn ṣòfò ni. A sọ pé àkíyèsí pàtàkì ni wípé èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìyanu ni kí àwọn ènìyàn lè ní ìgbàlà, kì í ṣe kí àwọn ènìyàn lè yin Ọlọ́run lógo nìkan tàbí kí wọ́n mọ̀ pé Ọlọ́run lágbára. Ìgbà míì wà tó jẹ́ wípé tíṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, ibi tí a máa ń parí ẹ̀ sí ni wípé àwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run lágbára o, ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí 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 báyìí, ògo fún Ọlọ́run o, Ọlọ́run lágbára. Kò lóòótọ́ Ọlọ́run lágbára, lóòótọ́ ó yẹ ká yin Ọlọ́run lógo. Ìgbà míì wà tó jẹ́ pé tẹ́wọ̀n èèyàn bá ti ṣe, tí wọ́n bá ti jẹ́wọ́ agbára Ọlọ́run báyìí, á jójójójójó, á yin Ọlọ́run lógo, lọ yin Ọlọ́run lógo. Lóòótọ́ ìyẹn ṣe pàtàkì, Ọlọ́run fẹ́ ká yin òun lógo, ó ṣe pàtàkì láti yin Ọlọ́run lógo, ṣùgbọ́n kò ń ṣe ibi tó parí sí nìyẹn. Nítorí pé èròǹgbà Ọlọ́run òun ni káwọn èèyàn lè wá sí ìgbàlà, káwọn èèyàn lè wá sí ìgbàlà. A sọ wípé kì í ṣe pé ká yin Ọlọ́run lógo nìkan. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹjọ. Ó ní wípé ó ń fò sókè, ó ń dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì ń bá àwọn inú tẹ́ḿpìlì, ó sì ń bá àwọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó ń fò, ó ń yin Ọlọ́run. A ó rí pé ń bẹ̀ yẹn, a ó rí pé ó ti yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n àwọn àpọ́sítélì ò sọ pé ó ti yin Ọlọ́run lógo, ó ti tán, iṣẹ́ ti ṣe nìyẹn, síbi kó lè fògo fọ́lọ́run náà ní rárá. Wọ́n lo àǹfààní yẹn. Gbàtà wá di ẹsẹ̀ 12, àwa rí i pé wọn ò sọ pé torí pé ó ti yin Ọlọ́run lógo pé ibẹ̀ parí rárá. Wọ́n mọ̀ wípé pàtàkì nǹkan tó ṣẹlẹ̀ ò ní kí àwọn èèyàn ó lè tẹ́tí láti gbọ́ ìhìnrere Kristi, kí wọ́n ó lè gbọ́ ìhìnrere Kristi. Ìdí ẹ̀ nìyẹn tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, wọ́n sì lo àǹfààní yẹn. Nítorí náà ó ṣeé ṣe kí ènìyàn rí iṣẹ́ ìyanu gbà láì ṣe pé ó mọ Kristi. Ó ṣeé ṣe, nítorí pé gbà míì wà tó jẹ́ pé a máa ń wò pé wípé ẹni báyìí gbogbo yìí tẹ̀ ń sọ yìí ò ṣe pàtàkì. Àwọn èèyàn wà tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan báyìí tó jẹ́ pé wọ́n á sì rí iṣẹ́ ìyanu gbà tọ́lọ́run ó fọwọ́ kàn wọ́n, ìyẹn ò ṣe kankan. Bọ́lọ́run fọwọ́ kàn wọ́n, àwọn èèyàn wà tó jẹ́ pé Ọlọ́run fọwọ́ kàn nínú Bíbélì ni o, tó yẹ kó wọn ò mọ Kristi. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Ẹ já lọ sínú ìwé Jòhánù, nínú eléyìí gangan nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù gan fúnra ẹ̀ ni. Ẹ já wò. Nítorí náà iṣẹ́ ìyanu pèrò sọ́kọ̀ ní iṣẹ́ ìyanu o. Ó kàn máa ń pàkíyèsí àwọn ènìyàn ni, kò ń sóhun gangan nígbàlà. Èèyàn lè wá sínú ìjọ, kó wá sínú ìsọjí, kó wá sínú ìpàdé agbára Ọlọ́run, kó jẹ́ wípé ó gba iṣẹ́ ìyanu kó sì má mọ̀ Kristi, kó sì lọlé láì mọ̀ Kristi. Àrírú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ wo ìwé Jòhánù orí kẹsàn-án, Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ 22, ìyẹn ní ẹsẹ̀ 23, orí 9 ẹsẹ̀ 23. Ó ní pé nítorí èyí lé àwọn òbí rẹ̀ fi wí pé ẹni tí ó gbọ́njú ní í ṣe ẹbí léèrè. Yẹn ni ọkùnrin tó yẹ pé Jésù Kristi la ojú ẹ̀. Ó ní nítorí náà wọ́n pe ọkùnrin afọ́jú náà lẹ́ẹ̀kejì, wọ́n sì wí fún un pé fi ògo fún Ọlọ́run, àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí ṣe. Ìyẹn ni pé àwọn tí wọ́n rí i pé lóòótọ́ ojú ẹ̀ ti là, wọ́n ń gbìyànjú láti lè sọ fún wípé ẹni tó la ojú ẹ̀ yẹn kò ń ṣòun ló ṣe pàtàkì o, wípé ẹni tí wípé Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ la ojú ẹ̀ ni. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń gangan sọ fún rẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 34 yẹn, ẹsẹ̀ 34, ẹsẹ̀ 34 sí 35. Ó ní pé wọ́n sì dá wọn wí fún un pé nínú ẹ̀ṣẹ̀ lè a bí ìwọ pátápátá, ìwọ ń sì ń kọ́ wa bí? Àwọn sì tì í sóde. Jésù gbọ́ pé wọ́n tì í sóde. Nígbà tí ó sì rí, ó wí pé ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́ bí? Ó sì dáhùn wípé ta ni Olúwa, kí èmi kí ó lè gbàgbọ́. Ẹ ó rí i pé kò tiẹ̀ mọ Jésù. Nígbà tí Jésù bí léèrè, ó ní pé ṣò wá gba Ọlọ́run báyìí? Ó ní ta lọ́mọ Ọlọ́run? Lẹ́yìn ìgbà tó ti gba iṣẹ́ ìyanu nìyẹn o.
Nítorí náà ó gba iṣẹ́ ìyanu, ó gba mírèkù láì ṣe wípé ó mọ Jésù. Nítorí náà kò ní í ṣe pẹ̀lú, kò ń ṣe àmì pé èèyàn mọ Jésù wípé ah, Ọlọ́run fọwọ́ tọ́ mi, Ọlọ́run fọwọ́ tọ́ ayé mi. Kò sẹ́ni tọ́lọ́run ò lè fọwọ́ tọ́, àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́. Àrínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Ẹ̀rí eléyìí ní ìsìn kò mọ Jésù, síbẹ̀síbẹ̀ Jésù fọwọ́ tọ́. A sọ pé iṣẹ́ ìyanu máa ń fún ìránṣẹ́ Ọlọ́run ní ìgboyà láti wàásù ìhìnrere. Pàtàkì ara pàtàkì iṣẹ́ ìyanu nìyẹn wípé ó máa ń fún yàn lọ́rọ̀ sọ, ó máa ń fún yàn lọ́rọ̀ sọ, ó máa ń fún ìránṣẹ́ Ọlọ́run ní ìgboyà. Ó sì jẹ́ ara ohun èròjà tí Ọlọ́run fi máa ń rán ìránṣẹ́ Ọlọ́run, tó fi máa ń ti ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn. Ẹ já padà sí Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta yẹn, orí kẹta ẹsẹ̀ 11. Ó ní bí arọ tí amúláradá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ìloro Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí, ó sì dáhùn òwe fún wọn wípé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì. A ó rí i pé nǹkan tó fà á tí Pétérù tó fi ní ìgboyà láti lè bá wọn sọ̀rọ̀ ni pé torí pé iṣẹ́ ìyanu tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Nítorí náà ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti Ọlọ́run bá ń lò ó nínú iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé ó lè mú ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run yapa nígbà míì, pàápàá jùlọ tó jẹ́ pé tí wọ́n bá ń rí tí iṣẹ́ ìyanu bá ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. A ó rí i pé níbẹ̀ yẹn a ò rí Pétérù kó sọ wípé ǹjẹ́ rí i pé lóòótọ́ lọ́lọ́run ń lò wá, ṣe rí i pé Ọlọ́run màmá ó màmá kalẹ̀ gbé àmì òróró yìí ó dà lé wa lórí ni. Àwa tẹ́ ń sọ yìí àìsèyàn lásán, àwa tó pa rí Kristi lójúkorojú ni lẹ́yìn ìgbà tó jíǹde gan, àwa tó pa bá jẹun lẹ́yìn ìgbà tó jíǹde. Kí lẹ̀ ń sọ yìí, kékeré kọ́ ni nǹkan tẹ́ ni làwọn tẹ́ ń wò yìí o. A ó rí i pé wọn ò sọ bẹ́ẹ̀. Ó lo àǹfààní yẹn láti pe àkíyèsí wọn sí ìhìnrere Kristi. Nǹkan tó ṣe nìyẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Ó ní kí Ọlọ́run Abrahamu àti ti Isaki àti ti Jacob, Ọlọ́run àwọn bàbá wa, ni ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí a fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì sẹ́ níwájú Pílátù nígbà tí ó pinnu rẹ̀ láti dá sílẹ̀. Ẹ rí i pé ó sì tẹ̀síwájú láti máa sọ nípa Kristi ni. Bó ṣe ṣe lọ́jọ́ Pentecost náà nìyẹn o. Ó wá tẹ̀síwájú nínú ìwà yẹn láti máa wàásù Kristi fún wọn. Lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ìyanu ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní, ṣùgbọ́n kò jẹ́ kí ìyẹn ó jẹ́ kó mú ẹ̀mí ìgbéraga wọnú òun. Ó mọ ìdí ẹ̀ tí iṣẹ́ ìyanu fi ṣẹlẹ̀ yìí pé láti lè pàkíyèsí àwọn ènìyàn ni. Torí pé tá a bá wo ẹsẹ̀ 11, ó ní pé bí arọ tí a mú lára dá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọtọ̀ wọ́n lọ. Ó mọ̀ pé Ọlọ́run fi iṣẹ́ ìyanu yẹn pàkíyèsí àwọn ènìyàn ni. Nígbà tó pàkíyèsí wọn, kò wá máa sọ fún Jòhánù pé àwọn èèyàn máa ti pọ̀, ẹ̀rí bí wọ́n ṣe pọ̀ tó ní. À, jẹ́ ká sọ fún wọn kí wọ́n ó dáwọ́ rẹ̀. Tí wọ́n bá dáwọ́ rẹ̀, bí bèrò ṣe pọ̀ tó, tẹ́ máa dáwọ́ rẹ̀, ẹ mọ iye táàrí ń bẹ̀ ni. Kò sọ bẹ́ẹ̀. Kò sọ wípé ó yá, ẹ jẹ́ ká sọ account number wa fún wọn, ẹ jẹ́ ká sọ account, ẹ jẹ́ ká sọ dọ́là account wa fún wọn, ká sọ náírà account wa fún wọn, ká sọ pound account wa fún wọn. Kò sọ bẹ́ẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ kò sáwọn owó yẹn gbà yẹn, ṣùgbọ́n mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ni. Kò sọ bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ṣe? Òun ni wípé nǹkan tó já, nǹkan tí ó ṣe pàtàkì jù fún òun ni kí wọ́n lè mọ Kristi. Nítorí náà kò fà kó ṣòfò, kíá ló bẹ̀rẹ̀ sí sọ fún wọn nípa Kristi. Gẹ́gẹ́ bá a ṣe ka ìwàásù rẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ a ní wípé a rí wípé ohun tó wàásù gẹ́gẹ́ bí ìhìnrere lọ́jọ́ Pentikọ́sì, òun náà ló tún wàásù nínú ìwàásù rẹ̀ yìí. Èyí ni wípé tí a bá ń wàásù ìhìnrere, kókó ohun tí Ọlọ́run fẹ́ kí a sọ, òun náà ni Pétérù ń sọ yẹn. Nítorí pé tẹ́ bá wo ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, a ó ka ìwàásù rẹ̀ yẹn láti ẹsẹ̀ 13 sí 19 ló ti wàásù. Mo fẹ́ ká ka ìwàásù rẹ̀ yẹn, àwọn kókó ìwàásù rẹ̀ yẹn, àwọn kókó tó wà nínú ìwàásù rẹ̀ nínú ìwé iṣẹ́ àwọn àpòstólì orí 2 láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 34, láti ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 34 tó fi wàásù ní orí 2. Òun náà ni nǹkan tó wà nínú kókó ìwàásù rẹ̀. Nítorí náà nǹkan kan náà ló ń wàásù. Nípa bẹ́ẹ̀ a lè kọ́gbọ́n, a lè wò wípé a jẹ́ wípé nǹkan kan wà tó yẹ pé wọ́n ń tẹnu mọ́ gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kí Ọlọ́run, tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé àwọn ènìyàn. A jẹ́ pé nǹkan kan wà tí wọ́n ń tẹnu mọ́ gẹ́gẹ́ bí ìyìn rere tó sì yẹ káwa náà tẹnu mọ́, tó bá jẹ́ pé ìyìn rere kan náà là ń wàásù. Nítorí pé gẹ́gẹ́ bí oníwàásù tàbí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbéṣẹ́ ìwàásù ìyìn rere fún wa lọ́wọ́, lé wa lọ́wọ́. A sì mọ̀ wípé iṣẹ́ ìwàásù ìyìn rere tí a gbé lé wa lọ́wọ́ kò yàtọ̀ sí èyí tí àwọn àpòstólì Kristi tí wọ́n wàásù. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tí Ọlọ́run ń ṣe ní ìsìn tó yàtọ̀ sí èyí tó ń ṣe nígbà yẹn.
Kí ni Ọlọ́run ń ṣe? Ó ń gba aráyé là. Bó ṣe ń ṣe ń gbà yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe ní ìsìn. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8, ó ní pé Jésù ọ̀kan náà lánàá, lónìí àti títí ayé. Kí sì ní nǹkan tí Jésù Kristi yìí wá ṣe, Jésù tó jẹ́ ọ̀kan lánàá, lónìí àti títí ayé yìí? A rí nínú ìwé Mátí orí 1 ẹsẹ̀ 21, ó ní pé yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìdí ẹ̀ tí Jésù fi wá nìyẹn. Nítorí náà, tó bá yẹ pé díẹ̀ tí Jésù fi wá nìyẹn, nǹkan tí àwọn àpòsílẹ̀ Kristi ń sọ nìyẹn, wọ́n ń sọ nípa ọ̀nà tí Jésù fi wá gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn ní ìròyìn rere. Tó yẹ pé nǹkan tí wọ́n ń sọ nígbà yẹn, a jẹ́ pé nǹkan tó yẹ káwa náà máa sọ nísìnyí nìyẹn. Nítorí náà, ó yẹ ká ṣàkíyèsí wípé kí ni nǹkan tí wọ́n wàásù gẹ́gẹ́ bí ìwàásù nígbà yẹn, kí ni nǹkan tí wọ́n sọ tí a sì kọ sílẹ̀ nínú Bíbélì. A jẹ́ pé nítorí pé nǹkan yẹn náà ń ló sọ ní ọjọ́ Pentecost, òun náà ló sọ nígbà tí ó di orí kẹta tí a mú arọ lára dá. Ẹ jẹ́ ká wá ṣe àgbéyẹ̀wò nǹkan yẹn báyìí. Ẹ jẹ́ ká kà láti orí 3 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 19. Ó ní Ọlọ́run Abrahamu àti ti Ísákì àti ti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì ṣẹ́ níwájú Pílátì nígbà tí ó pinnu rẹ̀ láti dá a sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ṣẹ́ ẹni mímọ́ àti olóòótọ́ ni, ẹ̀yin sì béèrè kí a fi apànìyàn fún yín, ẹ̀yin sì pa olùpilẹ̀ṣẹ̀ ìyè, ẹni tí Ọlọ́run sì ti jí dìde kúrò nínú òkú, ẹlẹ́rìí èyí tí àwa ń ṣe, àti orúkọ rẹ̀. Nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun ni ó mú ọkùnrin yìí lára lé, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ló fún un ní dídá ara ṣáṣá yìí lé ojú gbogbo yín. Ǹjẹ́ nísinsìnyí ará, mo mọ̀ pé nípa àìmọ̀ ni ẹ̀yin fi ṣe é, gẹ́gẹ́ bí àwọn olórí yín ti ṣe. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ láti ẹnu gbogbo àwọn wòlíì wá pé Kristi yóò jìyà, òun li ó múṣẹ bẹ́ẹ̀. Nítorí náà ẹ ronúpìwàdà, kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá àti iwájú Olúwa wa. A ó rí i pé nǹkan tó ṣe nínú orí kejì yẹn ọjọ́ Pentecost náà nìyẹn. Ó kọ́kọ́ sọ fún wọn nípa bí Jésù ṣe kú, ó sọ fún wọn nípa àjíǹde Kristi, ó sọ fún wọn kí wọ́n ronúpìwàdà. Nǹkan tó sọ fún wọn nìyẹn. Nítorí ẹ jẹ́ nǹkan yẹn sókè. Ó sọ nípa ikú Kristi, àbí ikú àti ìsìnkú Kristi. Ẹ já pè ní ikú àti ìsìnkú Kristi. Ó sọ nípa àjíǹde Kristi. Ó ní pé àjíǹde Kristi làwọn ń ṣe kí ni òun làwọn ń jẹ́rìí sí, wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Màá sì sọ̀rọ̀ nípa yẹn. Ó sọ ní pé kí wọ́n ṣe kí ni wọ́n, kí wọ́n ronú pìwàdà, kí wọ́n ronú pìwàdà. Nǹkan mẹ́ta tó sọ nìyẹn ní orí kejì nígbà tó wàásù náà nínú ọjọ́ Pentecost. Nǹkan tó sọ náà nìyẹn pé kí wọ́n ronú pìwàdà. Ó sì kọ́kọ́ sọ nípa ikú àti ìsìnkú Kristi, ó sọ nípa àjíǹde Kristi, ó wá sọ pé kí wọ́n ronú pìwàdà. Ìrònúpìwàdà yìí, mo sẹ́yìn kí mo ti ṣàlàyé fún wa pé ìrònúpìwàdà yìí náà, òun náà la lè pè ní kíni o, òun náà la lè pè ní ìgbàgbọ́. Nǹkan kan náà ní méjèèjì, ìrònúpìwàdà àti kéèyàn gbàgbọ́, nǹkan kan náà ní méjèèjì, tàbí kéèyàn yí padà sí Ọlọ́run, nǹkan kan náà ní méjèèjì. Nítorí náà, nǹkan tí à ń sọ nìyẹn tá a bá ń wàásù ìhìnrere Kristi. Ó tiẹ̀ sọ wípé ó ní pé àwọn jẹ́ ẹlẹ́rìí àjíǹde rẹ̀. Ẹlẹ́rìí, wọn kò sọ pé àwọn jẹ́ ẹlẹ́rìí ikú rẹ̀ o, ẹlẹ́rìí àjíǹde rẹ̀ ló pè wọ́n, ló pè. Ẹ tá bá wo ẹsẹ̀ ẹ̀yẹn ní ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15, ó ní pé ẹ̀yin sì pa olùpilẹ̀ṣẹ̀ ìyè, ẹni tí Ọlọ́run sì ti jí dìde kúrò nínú òkú, ẹlẹ́rìí èyí tí àwa ń ṣe. Ṣe báyìí, ó ní pé àwọn ń ṣe ẹlẹ́rìí, Ọlọ́run ti jí dìde, àwa sì ń ṣe ẹlẹ́rìí. Nítorí náà wọ́n jẹ́ ẹlẹ́rìí sí àjíǹde Kristi. Ìdí ẹ̀ ni wípé sẹ́mọ̀ pé wọ́n ò nílò láti jẹ́ ẹlẹ́rìí sí ikú Jésù Kristi, nítorí pé àwọn tó ń bá sọ̀rọ̀ wọ́n wà ń bẹ̀ nígbà tí Jésù Kristi kú. Nítorí náà wọn ò nílò ẹlẹ́rìí, gbogbo èèyàn ló mọ̀ kó kú. Nǹkan tí wọn ò rí òun ni pé àjíǹde rẹ̀, wọ́n nílò ẹlẹ́rìí láti sọ fún wọn. Nítorí náà Pétérù ó ń sọ pé àwọn ń ṣe ẹlẹ́rìí. Nítorí náà èwo wá ní ìròyìn nínú méjèèjì? Èwo ni ìròyìn nínú nǹkan méjèèjì yìí, nínú ikú àti àjíǹde? A jẹ́ pé àjíǹde ni ìròyìn. Nítorí náà kí ni ìwàásù ìrere? Ó ní ìkéde àjíǹde Kristi, jíṣe ẹlẹ́rìí fún ìkéde àjíǹde Kristi. Táwọn èèyàn bá gbàgbọ́ nú ẹ̀, wọ́n ó di kíni o, wọ́n ó di ẹni ìgbàlà.
Ní báyìí ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní pé àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun lé ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ lé ó fún un ní dídá ara ṣáṣá yìí lé ojú gbogbo yín. A ó rí i pé ní báyìí a ti sọ nípa nǹkan tí Pétérù wàásù. Ní ẹ̀yìn ìgbà tó wàásù tán, nǹkan kan wà tó sọ lẹ́yìn ìgbà tó wàásù ìhìnrere Kristi fún wọn, tó sọ fún wọn pé wọ́n ronú pìwàdà ní gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ní ìsìn. Nǹkan kan wà tó sọ tó jẹ́ pé ẹ jẹ́ á ṣe àtúpalẹ̀ rẹ̀ díẹ̀. Ní ẹsẹ̀ 16 yẹn, ó ń sọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀, àṣírí iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn, iṣẹ́ ìyanu yẹn. Ṣé ẹ mọ̀ yìí pé nǹkan tí àkọ́kọ́ rí nígbà tí iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀, ó ní wípé ó sọ pé wúrà àti fàdákà èmi kò ní, nǹkan tí èmi ní òun ni mo sọ fún ọ, òun ni mo fi fún ọ ní orúkọ Jésù, dìde kí o sì máa rìn. Nǹkan tá a rí nìyẹn. Ṣùgbọ́n kí nǹkan yẹn tó ṣẹlẹ̀, nǹkan kan ti wà tó ti kọ́kọ́ ṣẹlẹ̀. Ó ń fi àṣírí iṣẹ́ ìyanu yẹn hàn wá wípé àṣírí ibi iṣẹ́ ìyanu ṣe máa ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ibi tí mo fẹ́ kí ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá yẹ kó ń jẹ́ oníwàásù, ẹ jẹ́ kí a ṣàkíyèsí nǹkan tá a fẹ́ sọ yìí dáadáa, torí pé ó fi àwọn àṣírí kan hàn wá ní báyìí tí mo fẹ́ ká rí. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 16 yẹn ká tún kà. Ó ní pé àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ lé ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin ti rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ lé ó fún un ní dídá ara ṣáṣá yìí lé ojú gbogbo yín. Ó sọ wípé kì í ṣe nítorí ìwà mímọ́ àwọn ni ọkùnrin yẹn fi ṣe ló fi gba dídá ara. Ìyẹn ni pé kò ní í ṣe pẹ̀lú wípé Ọlọ́run wò wọ́n wípé àwọn eléyìí jẹ́ mímọ́, nítorí náà jẹ́ kí n lo agbára mi nípasẹ̀ wọn. Rárá, ó ní kò ń ṣe nípa ìwà mímọ́ àwọn. Ó ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ní ẹsẹ̀ 12. Tá bá padà sí ẹsẹ̀ 12, ó ní pé nígbà tí Pétérù sì rí, ó dáhùn fún àwọn ènìyàn wípé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí háà fi ń ṣe yín sí èyí, tàbí èéṣe tí ẹ̀yin fi ń tẹjú mọ́ wa bí ẹni pé agbára wa tàbí ìwà mímọ́ wa ni a fi ṣe èyí tí ọkùnrin yìí fi ń rìn. Ó ń sọ pé kò ń ṣe agbára wọn tàbí ìwà mímọ́ wọn. Nítorí náà, ìkíní ó ní pé kì í ṣe nípa agbára tàbí ìwà mímọ́ wa. Kì í ṣe nípa agbára tàbí ìwà mímọ́ wa ni iṣẹ́ ìyanu fi ń ṣẹlẹ̀. Ìkíní, kókó kìíní ta kọ́kọ́ rí nínú àwọn nǹkan tí Pétérù sọ nìyẹn, torí pé Pétérù ó bẹ̀rẹ̀ sí fàṣírí àwọn nǹkan yẹn hàn wá. Ó tún sọ wípé ìgbàgbọ́ nínú orúkọ Kristi ni, ìyẹn la kà nínú ẹsẹ̀ 16. Ó ní pé nípa ìgbàgbọ́ ni, nípa ìgbàgbọ́. Ẹ jẹ́ ká wá sọ nítorí náà, èkejì ó ní pé a jẹ́ pé nípa ìgbàgbọ́ ní nǹkan yẹn fi ṣẹlẹ̀. Ìyẹn ní ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, eléyìí ní ẹsẹ̀ 12. Ó sọ pé nípa ìgbàgbọ́ ní nǹkan yẹn fi ṣẹlẹ̀. Nítorí náà ẹ jẹ́ á kọ́ mú kúrò lọ́kàn wa pé bóyá torí pé àwọn ní àwọn àmúyẹ kan, rárá. Ó sọ pé ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Gbogbo a fẹ́ sọ pé gbogbo wa ni a ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù, láti lo àṣẹ tó wà ní orúkọ Jésù. Ẹ̀ ń pa sọ nípa àṣẹ nígbà tá a sọ nípa ìyàtọ̀ láàrin àṣẹ àti àdúrà tá à ń sọ nípa ẹsẹ̀ kìíní. Ó sọ wípé a sọ wípé gbogbo wa ni a ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù pátápátá. Kò sí ẹni tí ò ní ẹ̀tọ́ nínú wa láti lo orúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Jòhánù. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 14, Jòhánù orí 14. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13, yẹn ní ẹsẹ̀ 13 sí 14. Ó ní ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè lé orúkọ mi, ó ní èmi ó ṣe, kí á lè yin Baba lógo nínú ọmọ. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun lé orúkọ mi, èmi ó ṣe. Nítorí náà gbogbo wa pátápátá la ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù. Torí ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ ni pé sẹ́yìn pé ó sọ pé ìgbàgbọ́, ṣùgbọ́n ó sọ ní pé ìgbàgbọ́ nínú kíni? Ó ní ìgbàgbọ́ nínú orúkọ Jésù. Verse 16. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta yẹn, orí kẹta, ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní pé àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀. Nítorí náà ìgbàgbọ́ yìí Irú ìgbàgbọ́ wo ló ń sọ? Torí oríṣiríṣi ìgbàgbọ́ ló wà. Ìgbàgbọ́ nínú orúkọ Jésù òun ló mú iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n lábẹ́ ìgbàgbọ́ nínú orúkọ Jésù yìí, àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wa ni wípé a nílò láti mọ àwọn nǹkan kan. Nǹkan kìíní tá a nílò láti gbà mọ̀ ni pé gbogbo wa pátápátá, gbogbo onígbàgbọ́ ló ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù, torí pé nípa orúkọ Jésù ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn, láti lo orúkọ Jésù. Ṣùgbọ́n kò parí síbẹ̀ yẹn. Ṣe pé èèyàn ní ẹ̀tọ́ láti ṣe nǹkan kò sọ pé nǹkan yẹn ó di ṣíṣe. Bẹ́ẹ̀ ni nígbà pé wọ́n bá sọ wípé o ní ẹ̀tọ́ láti wọnú ilé yẹn, ṣùgbọ́n o sì nílò kọ́kọ́rọ́. Wọ́n ti fún bóyá kọ́kọ́rọ́ yẹn, ẹ jẹ́ àti ẹ̀ pé kọ́kọ́rọ́ yẹn ní ẹ̀tọ́ láti wọnú ilé yẹn. Wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́ pé mo wọnú ilé yẹn, ṣùgbọ́n o nílò láti lọ síbẹ̀, o nílò láti ti kọ́kọ́rọ́ yẹn bọ ẹnu ilẹ̀kùn, o nílò láti yín kọ́kọ́rọ́ yẹn láti lè wọlé. Nítorí náà kọ́kọ́rọ́ pé a ní kọ́kọ́rọ́ lápò wa yẹn, ẹ̀tọ́ nìyẹn. A nílò láti gbé àwọn ìgbésẹ̀ kan. Nítorí náà nǹkan kejì tí mo fẹ́ sọ lábẹ́ ìgbàgbọ́ nínú orúkọ Jésù yẹn ó ní pé a nílò ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run. Ṣé nǹkan máa ń tẹnu mọ́ yẹn? Mo máa ń tẹnu mọ́ nítorí pé ó ṣe pàtàkì ni. A nílò ìgboyà, a nílò ìgboyà, ìgboyà. Ẹ jẹ́ kí n tó ń lo àpẹẹrẹ kọ́kọ́rọ́ yẹn. Kọ́kọ́rọ́ yẹn ẹ fojú wò gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ẹ̀tọ́ láti wọ inú ilé kan. Ṣùgbọ́n tẹ́ bá sọ wípé inú ilé yẹn o, gbogbo nǹkan tó nílò ó wà nínú ilé yẹn, ṣùgbọ́n a ti tilẹ̀kùn ilé yẹn gba kọ́kọ́rọ́. Nítorí náà kọ́kọ́rọ́ yẹn kí ni a fún wa? A fún wa ní ẹ̀tọ́ láti ṣílẹ̀kùn yẹn, láti wọ inú ilé yẹn, láti kó gbogbo nǹkan tó yẹ pé a nílò fún ìní, fún àìní, láti tí a nílò. Ṣùgbọ́n tá a bá ń ṣiyèméjì pé ó lè jẹ́ pé kò sí nǹkan kan nínú ilé yẹn jàre, ó lè jẹ́ pé kọ́kọ́rọ́ ìgan kò lè ṣílẹ̀kùn yẹn jàre, tá a bá ń ṣiyèméjì, tá a bá nípa bẹ́ẹ̀, nípa iyèméjì yẹn, tá a wá gbé ìgbésẹ̀ láti lè lọ lo kọ́kọ́rọ́ yẹn láti lè wọ inú ilé yẹn, ǹjẹ́ àwọn nǹkan tó wà nínú ilé yẹn ó jẹ́ tiwa? Rárá. Nítorí kí ni o? Ṣé nítorí pé àní kọ́kọ́rọ́ ni? Rárá, kò sí pé torí pé àní kọ́kọ́rọ́, ṣùgbọ́n nítorí pé àní ìgbàgbọ́ láti lè gbé ìgbésẹ̀ láti lo kọ́kọ́rọ́ yẹn. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà orúkọ Jésù gbogbo wa la fún gẹ́gẹ́ bí onígbàgbọ́. Sẹ́yìn pé mo ti ka ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú yẹn nígbà tá a ka ìwé Jòhánù orí 14, ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ kíni, ẹsẹ̀ 13 sí 14. Gbogbo wa la fún ní orúkọ Jésù, la fún ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù. Ẹnikẹ́ni tá a bá ń pe orúkọ Jésù mọ́ lára tó jẹ́ onígbàgbọ́, ó ní kíni, ó ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù, ẹ̀tọ́ nìyẹn. Ṣùgbọ́n a nílò ìgboyà. Ìgboyà náà ní ìgbàgbọ́, òun náà ní ìgbàgbọ́. Irú ìgbàgbọ́ kan wà tá ń pè ní ìgboyà. Irú ìgbàgbọ́ tá ń pè ní ìgboyà ńlá nílò láti lè sọ pé a ó lo orúkọ yẹn. Ṣùgbọ́n ìgboyà tá à ń sọ yìí kò ń ṣe ìgboyà nípa ti ara, ìgboyà nípa ti ẹ̀mí ni. Ìgboyà nípa ti ara, kí ni wọ́n ń pè ní ìgboyà nípa ti ara? Orí kunkun, ojú líle, ọ̀dájú, ògbójú ni wọ́n ń pè ní ìgboyà. Ìgboyà nípa ti ara nìyẹn. Ìyẹn ò lè múṣẹ́ ìdí ṣíṣe. Téèyàn bá ní ìgboyà yìí pé ah, mo ní orúkọ Jésù, ah, mo ní ìgboyà, máa lò, ìyẹn ò sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Nítorí pé ìgboyà tá à ń sọ yìí, ìgboyà ti ẹ̀mí ni, ti ẹ̀mí ni. Níbo lèèyàn ti máa ń rí gbà? Nǹkan tó ń fa àdúrà nìyẹn. Nínú àdúrà lèèyàn ti máa ń rírú ẹ̀gbà. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, ẹ wo orí 4, ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 13. Ó ní nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù òun Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye pé wọ́n ti máa ń bá Jésù gbé. Wọ́n wò pé àwọn táwọn wò yìí, wọ́n rí ìgboyà nínú ayé wọn. Ìgboyà yóò ń ṣojú lásán. Kí ló lè fàná? Wọ́n ti máa ń bá Jésù gbé. Ṣé ni wọ́n ti máa ń bá Jésù gbé yẹn? Ó túmọ̀ sí wípé wọ́n máa ń lo àkókò pẹ̀lú Kristi. Àdúrà náà nìyẹn. Nípa àdúrà la fi ń lo àkókò. Àdúrà túmọ̀ sí pé à ń lo àkókò, à ń ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ló máa ń mú wá? Ìgboyà. Ó ní ìgboyà ti ẹ̀mí tí à ń sọ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́. Nítorí náà Pétérù ó fi àṣírí nǹkan tó ṣẹlẹ̀ hàn wá nípa àwọn nǹkan tó sọ, àrí àṣírí àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ wá ká wá padà sí orí kẹta yẹn báyìí. Ẹ jẹ́ padà sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18. Ó ní ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ láti ẹnu gbogbo àwọn wòlíì wá pé Kristi rẹ̀ yóò jìyà, òun lè ó múṣẹ bẹ́ẹ̀. Nítorí náà ẹ ronúpìwàdà, kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá ti iwájú Olúwa wá. Ní báyìí, a rí wípé kì í ṣe wípé Ọlọ́run fi èdìdì àwọn ènìyàn láti pa Jésù, torí pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó sọ mẹ́rin, ó ní pé ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ láti ẹnu àwọn wòlíì wá pé Kristi yóò jìyà, òun ni ó múṣẹ. Gbólóhùn tí Pétérù sọ ń bẹ̀ yẹn, ó ń tọ́ka sí ìjìyà àti ikú Jésù. Torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé báwo lọ́lọ́run ṣe lè pa ọmọ ẹ̀? Kò sọ Ọlọ́run ló pa ọmọ ẹ̀ o, rárá, èèyàn ló pa Jésù. Nǹkan tọ́lọ́run ṣe, ipa tọ́lọ́run kó ń bẹ̀ ni pé ó jí dìde. Ipa tọ́lọ́run kó ń bẹ̀ nìyẹn. Kò ní pípa yẹn, èèyàn ló pa. Ǹjẹ́ Ọlọ́run, torí pé àti Bíbélì jẹ́ ká mọ̀ wípé ó ti wà náà àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀. Torí pé nǹkan tí Pétérù sọ nìyẹn wípé ohun kan tá a ti kọ sílẹ̀ kò lè di aláìmáṣẹ, kò lè di aláìmáṣẹ. Ó ti wà náà, ṣùgbọ́n ó sì ní í ṣe pẹ̀lú ìpinnu ènìyàn náà. Èèyàn ló pinnu láti pa Jésù, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Ọlọ́run fi ń fi hàn àwọn wòlíì rẹ̀ ṣáájú. Nítorí náà kò ń ṣe pé torí pé Ọlọ́run ti wò ó pé nǹkan báyìí ó ti mo fẹ́ kó ṣẹlẹ̀, nítorí mi ò sì fẹ́ kó jẹ́ pé ọwọ́ mi ni ó fi ṣẹlẹ̀, nítorí náà màá dì wọ́n débi pé wọ́n wàá pa Jésù. Rárá, kò ń ṣe pé Ọlọ́run fẹ́ dì wọ́n o láti pa Jésù. Ìpinnu àti ìfẹ́ inú wọn ni. Ènìyàn ló ní ẹ̀tọ́ láti yàn, nítorí náà nǹkan tí wọ́n yàn ni. Ṣùgbọ́n Ọlọ́run máa ń lo ohun tó ṣẹlẹ̀ láti fi ìfẹ́ rẹ̀ hàn. Nǹkan tó Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀, nítorí náà Ọlọ́run ti ṣe ìpinnu nípa bóun ó ṣe lo nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ikú àtàjíǹde Kristi nìyẹn. Ó sì máa ń ṣẹlẹ̀ nínú ayé wa náà gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan. Ìgbà míì wà tó yẹ pé nǹkan tá a fẹ́ ó lè ṣẹlẹ̀. Ọ̀nà tá bóyá ibi tá a bára wa, ibi tó yẹ pé a mọ̀ pé kò bá ìfẹ́ Ọlọ́run mu ni, a mọ̀ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni, tàbí a mọ̀ pé kò yẹ wá, tàbí a ò fẹ́ràn rẹ̀. Ipòkípò tá a bá wà, ohunkóhun tá a bá ń là kọjá, kò ń ṣe pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fẹ́ kí a la nǹkan yẹn kọjá, ṣùgbọ́n Ọlọ́run lè lò. Lóòótọ́ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí pé ká la nǹkan yẹn kọjá tàbí ká dojúkọ nǹkan yẹn, Ọlọ́run lè má nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì lè lò. Gẹ́gẹ́ bí ikú Jésù náà ṣe rí nìyẹn. Nítorí náà kò sí ipò téèyàn wà, èmi náà ti rí nínú ayé tèmi náà, ó sì sì nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi tó yẹ pé nípa bẹ́ẹ̀ Ọlọ́run sì lò. Tó yẹ kí màá máa rò pé àbọ̀ Ọlọ́run gan ló fa nǹkan yẹn ni, ṣùgbọ́n mo mọ̀ pé kò ń sọ Ọlọ́run ló fà á, Ọlọ́run kàn lò ní. Nítorí náà Ọlọ́run lè lo oríṣiríṣi nǹkan tó yẹ pé èèyàn bá ń là kọjá. Kì í ṣe Ọlọ́run ló pa Jésù gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn ènìyàn ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe ní Íjíbítì náà. Ọlọ́run lo ọkàn líle Fáráò. Lóòótọ́ ó mọ̀ wípé bẹ́ẹ̀ ni yóò ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni fún Júdásì náà. A rí i pé ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, kò ń sọ̀rọ̀ òní wípé Ọlọ́run sí ọkàn Fáráò le. Ọlọ́run mọ̀ pọ́lọ́kàn líle ní Fáráò, nítorí náà Ọlọ́run lò. A ó rí i pé kí wọ́n tó bí Fáráò gan lọ́lọ́run ti sọ nǹkan yẹn o. Ẹ já wo lọ́lọ́run ti sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ já wo ìwé Genesis, ẹ já lọ sí Genesis, Genesis orí 15, orí 15, orí 15. Ẹ já kà láti ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, láti ẹsẹ̀ 13. Ó ní pé òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún. Ṣẹ̀rí báyẹn ike wọn ó jẹ wọ́n níyà, nítorí Ọlọ́run ti mọ̀ pé nǹkan tí yóò ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé wípé ẹn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Ọlọ́run ni, kò ń ṣe èèyàn o. Nítorí náà ó mọjọ́ ọ̀la. Ṣe ìpá àwa ló máa ń jọ lójú pé bóòlù yẹn sì lè mọjọ́ ọ̀la, ṣùgbọ́n kò ń ṣe èèyàn, Ọlọ́run ni. Òun ló dá àkókò. Nítorí náà nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ó mọ̀, ó sì mọ ọ̀nà tóun ó fi lò. Nítorí náà nǹkan tó ṣe nìyẹn lórí ọ̀rọ̀ Fáráò náà, lórí ọ̀rọ̀ Júdásì náà. Ó máa ń dàgbà pé ṣé bá a ti sọ kọ́ wípé ẹnìkan ni yóò dá Jésù.
Ṣùgbọ́n wọn ò kọ orúkọ Júdásì sípò ní yóò dá Jésù. Nítorí náà, ẹni tó bá tọrùn bọ jọ̀gọ̀dì débi wípé ó lọ tọrùn bọ àsọtẹ́lẹ̀ ibi, òun ló yàn ìyìn nǹkan tó yàn fúnra ẹ̀ ni. Kò ń ṣe wípé a yan ìpín yẹn fún un. Ó ní àǹfààní láti ronúpìwàdà, kò ṣe ni. Ìyẹn ni pé kó tó di pé ó da Jésù o. Nítorí náà, à kì í ṣe wípé wọ́n kọ orúkọ rẹ̀ síbẹ̀, ìwà burúkú rẹ̀ ló jẹ́ kí àsọtẹ́lẹ̀ bí ó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Nítorí pé kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí a ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa Júdásì nígbà tó da Jésù. A ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa èyí pé ó máa ń jí owó, torí òun ni akápò fún Jésù. Ẹ já wo inú ìwé Jòhánù, kí nǹkan tí mo ń sọ yìí kẹ́ lè mọ̀ pé kò ń ṣe nǹkan tí mo mú jáde látòrí. Ẹ já wo inú ìwé Jòhánù, Jòhánù orí 12, Jòhánù orí 12, orí 12. Ẹ já ka ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní pé èéṣe tí a kò ta òróró ìkunra yìí ní ọ̀ọ́dúnrún? Ẹ já wo ẹsẹ̀ kẹrin, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kẹrin. Ó ní pé nígbà náà ni ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Júdásì Iskarioti, ọmọ Símónì, ẹni tí yóò fi hàn, wípé èéṣe tí a kò ta òróró ìkunra yìí ní 300 owó idẹ kí a sì fi fún àwọn tálákà? Ṣùgbọ́n ó wí èyí kì í ṣe nítorí tí ó ná ní àwọn tálákà, ṣùgbọ́n nítorí tí í ṣe olè. Òun ni ó ní àpò, ó sì máa ń gbé ohun tí a fi sínú rẹ̀. Olè gbé wiri ni. Nítorí náà, ó ti máa ń jí nǹkan tí wọ́n fi sínú àpò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ipò tí ọkàn rẹ̀ wà ló fà á tí àsọtẹ́lẹ̀ ibi fi ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Kì í ṣe pé wọ́n kọrúkọ Júdásì sípò ní ó dá Jésù. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ni pé kò ń ṣe pọ́lọ́run ló ń sọ wípé nǹkan burúkú báyìí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọ, báyìí ló sì gbọ́dọ̀ rí, kò ṣeé yí padà, àyànmọ́ ní kádàrá ni, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ Ọlọ́run ti mọ̀ pé nǹkan yẹn ó ṣẹlẹ̀, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ni ó mọ̀la, ṣùgbọ́n ó sì ní í ṣe pẹ̀lú kíni o, pẹ̀lú ọ̀nà tá a bá yàn nípa nǹkan yẹn. Nítorí pé èèyàn ni ènìyàn ló pè wá, ẹni tó lè yàn, ẹni tó ní ẹ̀tọ́ láti yàn. A ní free will, bólóyìnbó ṣe máa ń sọ free will, a lè yan nǹkan tó bá wù wá. Nítorí náà, àwọn tó pa Jésù, wọ́n yàn láti pa Jésù ni. Fáráò, nǹkan tó yàn nìyẹn, nítorí pé èèyàn ni. Júdásì, nǹkan tí wọ́n yàn nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú orí kẹta. Èròǹgbà mi ni wípé a ó lè parí orí kẹta nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.